Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Àìdóde ká máa kó lóde. Ọ̀gá Bello ó dọ̀wọ́ rẹ̀ lórí. Àìdóde.
Èyí tí mo wí yẹn, ìyá mi,
Èyí àtọ́ wà tọ́. Èyí àìkú, èyí àìrùn. Pẹ́pẹ́ nìjọ lókùnkùn, wà mọ́ lọ́wọ́, wà mọ́ lẹ́sẹ̀, wà mọ́ tìmọ̀, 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 tìmọ̀ lè kú. Ojú àkùdà lọ́jọ́mọ̀wé sọ́ọ̀bù. Ọ̀rọ̀ àgbò. Àkàkọ́ ìṣẹ̀. Òṣìṣẹ́ máa kí o rẹ̀. Asasa wí, asasa wí. Eégún ilé ni mí, kò ṣẹ̀yìn àbájáde, òrìṣà ilé ni mí, kò ṣẹ̀yìn àtìlẹ́yà. Kò ṣẹ̀yìn àti ṣàlówó.
Ṣàlówó. Ọ̀wọ̀ pẹ̀. Ó ń bẹ lára mi. Ọ̀wọ̀ pẹ̀. Ń bẹ lára mi.
Onílé mo kágò. Onílé mo kágò.
Àgòyà.
Torí ewúrẹ́ dúdú ló wọlé tí kò kágò.
Ó dẹ̀ wá múso.
Àgùntàn funfun gbọdọdọ ló wọlé tí kò kágò.
Yóò dẹ̀ wá múso.
Àdánù òrìṣà. Orí ọ̀wọ́lé mo kágò kí má bàa jẹ wọn múso. Torí ilé tí mo
Lódò wàràkàtì lálẹ́ lódò àbọ̀dọ̀ lọ ìkíni
kíni ojú kúrú fún ẹtì tóun tó ṣe ní.
Àṣálẹ̀ ayé tóun tó ṣe ní àṣálẹ̀ ọ̀run.
Ojú kùtù ẹni tóun tó ṣe ní lọ́wọ́lọ́wọ́ ẹnì kan ni ó
ṣe ibẹ̀ wà. Káṣà ilẹ̀ wa ga ọ̀pọ̀ ènìyàn ni ó bá wa káṣà ilẹ̀ wa ga.
Thank you very much. God bless you. We need to move forward. We need to go from here right now. Thank you, Mr. DJ. God bless you. Alhaja Risikat Ejide Adebayo Salami. God bless you. Thank you very much. Yeah. Yeah. DJ, I you know what shut the fuck up something. Drop that shit. You know what? Are you mad of something? Now me get Zazu. Are you mad of something? Now me get Zazu. Now me dey answer the program. Are you mad of something? Now me get Zazu. You wanna fucking shit? You get me? Okay, kí lorúkọ school tó lọ yẹn ni Poli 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 tẹ Poli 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 Poli. Thank you, Eyo, all the way from Ìsàlẹ̀ Èkó, Arúmisálẹ̀ Gbẹ̀lẹ̀gbẹ̀, ibi tí igi owó gbé so. God bless you. Kamilu Popo, Kamilu, DJ, oya drop that beat.
Thanks so much. All right, ẹ lọ jókòó. Everybody, ẹ lọ jókòó.
Ẹ jọ̀ọ́.
A kí gbogbo ẹbí Adébáyọ̀ Yusuf, wọ́n ti ṣe bẹ̀bẹ̀, wọ́n ti zẹ̀, wọ́n ti zẹ̀, wọ́n ti zà, wọ́n bó káàdì nílùú àwọn oṣù, wọ́n ti fún màmá ní kinní yẹn bó ṣe ń lọ. Èmi náà máa mú tèmi wá. Ẹ lọ jókòó, thank you.
A fẹ́ gé àkàrà òyìnbó, mo fẹ́ jẹ́ kí á gbójú
Àsìkò cake la wà, ẹ jọ.
Àsìkò cake láwa yìí.
Photographers, ẹ lọ jókòó, ẹ lọ jókòó, ẹ lọ jókòó, ẹ lọ jókòó, it's okay, ẹ lọ jókòó, go and sit down, please. Ẹ jọ Ẹ lọ jókòó.
Tó bá ti rí trophy.
Ẹ má jẹ́ ká lọ di agbo àwọn ará bí a ṣe máa pè yín.
Nǹkan tí trophy supply bí.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.